Ẹ má bínú pé program yẹn rí bákan bákan, ojú òpó yẹn lórí bẹ́ẹ̀. Àti gbogbo wa rọ̀ wá pé ká má bínú. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀kùn Security Alert pátápátá. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, a fẹ́ rí dájú pé Ìjẹ̀kùn Security Alert á gba iṣẹ́ lọ́wọ́ gbogbo àwọn kọ̀lọ̀rọ̀sí tí wọ́n ń ṣe agbódegbà fáwọn agbésùnmọ̀mí tí wọ́n fi ń wọnú ilé wa, tí wọ́n fi ń gbé àwọn èèyàn ńláńlá wa, tí wọ́n fi ń gbé wọn pa, tí wọ́n ń gbowó ribiribi lọ́wọ́ wọn. La fi ní àǹfààní sílẹ̀ fún gbogbo ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá tó bá fẹ́ ṣiṣẹ́ láti lè bá ilé iṣẹ́ Ìjẹ̀kùn Security Alert ṣiṣẹ́, ká wa náà ká apply, ká lè ṣiṣẹ́ láti jẹ́ ìkan pàtàkì àbí gbòógì nílé iṣẹ́ Ìjà Ẹkùn Security Alert. Bákan náà, àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí a ti ń pariwo, ó ṣe pàtàkì nínú àwọn information tí a mú wá. Àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí a ti ń pariwo pé a nídìí àwọn aṣojú síbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwa náà dìde láti lè darapọ̀ mọ́ Ìjẹ̀kùn Security Alert ká lè ní àwọn aṣojú sí ìpínlẹ̀ wọ̀nyí. Ìpínlẹ̀ Ọ̀ṣun, à ń pariwo a nídìí aṣojú sílùú ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ ìlú Ilé-Ifẹ̀, ìlú Òṣogbo, ìlú Ìkìrun, lọ sí bí ìlú Ẹdẹ, àwọn àgbègbè nípínlẹ̀ Ọ̀ṣun, a nídìí àwọn aṣojú síbẹ̀. Ìpínlẹ̀ Èkìtì, a nídìí àwọn aṣojú sí ìpínlẹ̀ Èkìtì, Adó Èkìtì gangan, Ìkẹrẹ́ Èkìtì, Arámọkọ Èkìtì, pàápàá jùlọ àwọn èèyàn wa ní Ìléje Méje nípínlẹ̀ Èkìtì, wọ́n ń pè wá lọ́hùn pé àwọn fẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ dìde, ẹ̀yin náà darapọ̀ mọ́ Ìjẹ̀kùn Security Alert. Ẹ jẹ́ kí Ìjẹ̀kùn Security Alert kí ó lálẹ́ wò, kí ọ́fíìsì kí ó wà ní agbègbè tiwa. Ẹ rí i pé mo máa ń sọ pé kinní kan ní gbogbo ìgbà pé ẹnìkan ò lè pínra rẹ̀ sọ́nà mẹ́fà o. A lè wà lẹ́kọ̀ọ́ lónìí ká tó wà lóńdó, a sì lè wà lóńdó lénìí ká tó wà nìbàdàn at the same time. So àwa ara wa yìí tí àwa náà ń dìde tá à ń darapọ̀ mọ́ wa náà ni a tún fi ọ̀nà mọ́ra wa bí a ṣe ń rìn, tí a tún ṣàlàyé rẹ̀ fún wa pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ wa, báwo la ti fẹ́ rìn nípínlẹ̀ wa, lágbègbè wa, tí ó fi rọrùn, tí ó fi dáa. Ìdí tá a fi ń pariwo nìyẹn pé àwọn ìlú wọ̀nyí, a nídìí aṣojú síbẹ̀. A ti rí ìlú tí wọ́n ti pè wá, tá a ti lọ visit wọn pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ láti bá wọn rìnrìn àjò òkè. Wọ́n ti sọ pé ó yá o, ẹ fún wa léèyàn 8 fóṣù 3 ká dúró tì wá, ká dáàbò bò wá nínú ìlú yìí. Bẹ́ẹ̀ náà la tó ti rí ìlú tó jù bẹ́ẹ̀ lọ. Ṣé mọ̀ pé bí àtàwa náà ò bá dìde láàyè wa, àwa tí a wà níbì kan, tá a bá ti pínra wa káàkiri, kò ní sí ẹnì kankan tá operate fún emergency. Ìdí nìyẹn tá a sọ pé ká dìde ní ìletò tí oníkálukú bá wà. Ẹ jẹ́ á darapọ̀ mọ́ Ìjẹ̀kùn Security Alert, káwa náà kí a lè dáàbò bo ẹ̀mí àti dúkìá ara wa àti taráàlú wa, pàápàá jùlọ nínú link tá a gbé jáde lórí Facebook yìí pé ká fi wọ WhatsApp group tó ń jẹ́ interview group tí a fi ń gbani wọlé. Mo fẹ́ kí kinní kan dá wa lójú pé a ti ní ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ tá a mọ̀ sí ìlànà àti òfin fún Ìjẹ̀kùn Security Alert. Kì í ṣe pé ká kàn débẹ̀ ká wá máa rojọ́ bọ́n ṣe ń tarú, bọ́n ṣe ń tata. Kò sáàyè fún gbogbo eléyìí, kò sí ààyè. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ gbọ̀rọ̀ tá à ń sọ, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí à ń sọ àwọn ọ̀rọ̀ tí ò wà very very important síbẹ̀, a kì í dá wa lóhùn. Ẹlòmíì ò comment pé ẹ ṣe bá message, ṣe bá sọ pé àdáhùn, torí pé ẹ tẹ̀lé ìlànà àti òfin tí Ìjẹ̀kùn Security Alert gbé kalẹ̀ ni eléyìí tí ó dáàbò bò yín, tí ó sì dáàbò bo iléeṣẹ́ Ìjẹ̀kùn Security Alert. Kò sí ìta ń pè ní paramilitary tí ò ti ní òfin àti ìlànà tí wọ́n gbé kalẹ̀. Kì í ṣe pé báwa ṣe dé lónìí Tá a kàwọ́ interview department, ẹ sọ pé bó lẹ́ ṣe ń ṣe bí o, ibo lẹ́ ń sùn sí o, ibo lẹ́ ń jẹ o, ibo lẹ́ ti ń wẹ̀ o. Ó nídìí láti wọlé ná. O ò ní dúró ta kó wà lẹ́nu ọ̀nà kó mọ́ kànlẹ̀kùn, o ò tí ì sílẹ̀kùn fún ẹ o, ò tí ì wọlé o ti ibo lẹ́ ti ń wẹ̀ o, ibo lẹ́ ń sùn sí o, ibo lẹ́ ti ń jẹun o, bó lẹ́ ṣe ń ṣe nínú ilé yín o. O gbọ́dọ̀ tẹ̀lé ìlànà àti òfin. Eléyìí ni ó fi rọ̀ wá lọ́rùn, tí ó fi rọ̀ ẹ̀yin náà lọ́rùn, torí pé Ìjẹ̀kùn Security Alert tí a gbé kalẹ̀ lọ́nà tí ó fi rọ̀ wá lọ́rùn ni. Ẹ já tẹ̀lé àwọn òfin àti ìlànà tí Ìjẹ̀kùn Security Alert Organization tí a gbé kalẹ̀, ẹ jẹ́ ká tẹ̀lé. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ní ìpínlẹ̀ Èkó, a nídìí àwọn aṣojú tó kájú òṣùwọ̀n, kìí ṣe àwọn tí báwo ni mo ṣe lè pè ná, àríjẹ nídìí mọ̀dàrú, torí pé àwọn kan wá nípínlẹ̀ kọ̀ọ̀kan. Ẹ mọ̀ pé àwọn ìpínlẹ̀ tí à ń dárúkọ yìí, tí ààrẹ èèyàn ń bẹ̀ ni, àbí táwọn èèyàn ò tí ì jọ ìjẹkùn bẹ̀ ọ̀hún. Àwọn kan wà tó jẹ́ pé àríjẹ nídìí mọ̀dàrú ni wọ́n, tó jẹ́ pé wọ́n fẹ́ wá fẹ́ lo opportunity yẹn láti wá da nǹkan tá à ń ṣerú. Ìdí nìyẹn tó jẹ́ pé àìdọ́pọ̀lọpọ̀ míì lóhùn àti ní òfin àti ìlànà tá a gbé kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ míì fẹ́ wá láti fi lu jìbìtì, láti fi lu àwọn èèyàn jìbìtì pé ẹ mo ti wà lọ́gànà iṣẹ́ kan rí tẹ́lẹ̀, mo ti ṣe kinní, báwo náà ṣe ń ṣe.